This is the sixth lesson. Èyí ni ẹ̀kọ́ kẹfà. Yoruba consonants and vowels. Kọ́nsọ́náǹtì àti fáwẹ́ẹ̀lì èdè Yorùbá. There are 18 consonants in Yoruba alphabet. Kọ́nsọ́náǹtì 18 ni ó wà nínú álífábẹ́ẹ́tì Yorùbá. B, D, F, G, B, I, J, K, L, M, N, P, R, S, Ṣ, T, W, Y. These are the consonants in Yoruba alphabet. Èyí ni àwọn kọ́nsọ́náǹtì nínú álífábẹ́ẹ́tì Yorùbá. Yoruba vowels are divided into two types: nasal vowels and oral vowels. Fáwẹ́ẹ̀lì èdè Yorùbá pín sí oríṣi méjì: fáwẹ́ẹ̀lì aránmúpè àti fáwẹ́ẹ̀lì àìránmúpè. There are five nasal vowels. Fáwẹ́ẹ̀lì aránmúpè márùn-ún ni ó wà. Nasal vowels are vowels in which the sounds are made using the nostrils. Fáwẹ́ẹ̀lì aránmúpè ni àwọn fáwẹ́ẹ̀lì tí a máa ń fi imú pè. Bí àpẹẹrẹ, examples: A, E, I, O, U. Once again, lẹ́ẹ̀kan sí, A, E, I, U, Ń. There are seven oral vowels. Fáwẹ́lì àìránmúpè méje ni ó wà. A, E, Ẹ, I, O, Ọ, U. Lẹ́ẹ̀kan sí, once again, A, E, Ẹ, I, O, Ọ, U. This is the end of the sixth lesson. We'll meet again in the seventh lesson. Èyí ni ìparí ẹ̀kọ́ kẹfà. A ó tún pàdé nínú ẹ̀kọ́ keje.